Ẹ káàárọ̀ gbolẹ̀, káàárọ̀ lẹ́ẹ̀kan sí o. Citizen Ẹwà ló ń kí gbogbo ọmọ káàárọ̀ òjìrè. Ẹ̀yin ẹ wò ó, wọ́n máa ń sọ kinní kan yẹn, ẹ̀gbá náà lè máa ń sọ. Wọ́n ní màkànmákàn lóye ń kàn. Ó ti kan Minister of Darkness lọ́ngbà náà láìpẹ́ yìí, Adélábù, ó ti kàn ó o. Ẹ ní kí ló ṣẹlẹ̀? Kì í sọ̀rọ̀ ẹ̀rín o. Wọ́n ti jí àbúrò ẹ̀ gbé o, obìnrin. Wọ́n ní àbúrò Báyọ̀ Adélábù Pẹ̀kẹ̀lẹ̀mẹ́s, àbúrò ẹ̀ táwọn ọmọ, wọ́n ti jí wọn gbé nìbàdàn ní Eléwùrà. Ẹ jẹ́ a jọ wò ó, ẹ jẹ́ a jọ wò ó.
Mọ́tò ń wà ní eléyìí náà.
Ọkọ rẹ̀ ni wọ́n ti kó ló ṣe fẹ́ gbọ́.
Tá a bá ń sọ fún ẹ bá gba iṣẹ́ ìjọba pé
Ṣé ẹ mọ ẹni yẹn ni? Ẹ pè wọ́n, ẹ pè wọ́n láti mọ̀, ẹ pè wọ́n, ẹ pè wọ́n, ẹ pè wọ́n, ẹ kọ́kọ́ ẹ wá mọ́ pẹ́.
Ẹ ṣe
Ah. Ah.
owó sápò.
Ẹ tó wá pẹ̀lú àwọn fàmìlì ẹ̀kẹ́.
Ìyá pẹ̀kẹ́lẹ́ ni, ọmọ pẹ̀kẹ́lẹ́, àbúrò pẹ̀kẹ́lẹ́ ni.
Ah.
Pẹ̀kẹ́lẹ́ ni. Lọ́dún ọ̀yá rẹ̀ ni. Lọ́dún ọ̀yá rẹ̀ ni.
Ilẹ̀ á bí
Wọn ò pààyàn, kí náà wọn ò pààyàn. Ẹni ẹ̀ wò. Mọ́tò yẹn kan ṣiṣẹ́ lẹ́nà, èsì ló ń ṣiṣẹ́. Ó ṣiṣẹ́ náà, èsì yẹn ni. Èsì yẹn ni yẹn náà. Ẹ pọ̀lọpọ̀ àkọlọ́pọ̀ wá gbé wọn.
Ẹ má fọwọ́ kàn ó.
Ẹ má fọwọ́ kan mọ́tò. Pẹ̀kẹ̀lẹ̀ ẹ bá a sọ báyọ̀ ni.
Gbogbo ẹ̀yin tó kù, ẹ̀yin òṣèlú pátá sẹ́yìn jí nǹkan wa.
Ó kì í bá ní eléwúrà ní ìsinmi o. Mọ́tò Báyọ̀ Adélábù Pẹ̀kẹ̀lẹ̀ wọ́n kidnap.
Sọ àwọn aráàlú, ẹ jẹ́ káwa náà mẹ̀tọ́ wa. Ẹ jẹ́ bá wa subscribe sórí Odùduwà TV YouTube. Ẹ jẹ́ káwa náà mẹ̀tọ́ wa. A ṣe ń wo kíní ọ̀hún náà. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Ṣe rí? Ṣe rí? Wọ́n ti jí wọn gbé. Wọ́n wá wá ẹni tó máa pè é sìn. Wọ́n ti jí wọn gbé, wọ́n lè máa béèrè owó. Ẹ̀yìn a sọ bẹ́ẹ̀ náà. Ẹ wo, ẹ jẹ́ ká mẹ̀tọ́ wa, àwọn aráàlú. Ẹ bá wa subscribe sórí Odùduwà TV YouTube. Ẹ afẹ́ à ń pín kínní ọ̀fẹ́ ni, àwọn ò gbawó. Ẹ ṣáà bá wa subscribe sórí Odùduwà TV YouTube. Àgbowó àápín síta fáwọn èèyàn kan mẹ̀tọ́ wọn. Àwọn ò ní ìdówó. A fẹ́ ká mẹ̀tọ́ wa kí a lè kópa nínú pé kí agbègbè wa kó dáa, ká níná, ká lómi, ká níléèwé, ká ní títì, ká ní ìdáàbòbò. Báwo lè ṣe rọrọ̀ sí o? Ẹ bá a dá sí o. Season one ló kí yín látòrí Odùduwà TV YouTube. Ẹ ṣeun, ẹ ṣeun. Onígbà kan náà, ó dàbọ̀.